Aláròye máa wí o.
Ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo fẹ́ẹ́ gba 500 àwọn èèyàn síṣẹ́. Ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti kéde pé àwọn fẹ́ẹ́ gba 500 òṣìṣẹ́ tuntun kún àwọn tó ti wà níbẹ̀ tẹ́lẹ̀. Ìkéde yìí ló wáyé nínú àtẹ̀jáde kan tí adarí àjọ ọ̀hún ní ìpínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adeleye, fi síta nípasẹ̀ alūkkóró wọn Muyideen Fábùnmi lọ́jọ́ Àìkú Sannde 30 oṣù kọkànlá ọdún 2025 yìí. Fábùnmi ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Ondo lábẹ́ àkóso Gómìnà Lucky Aiyedatiwa ló pàṣẹ láìpẹ́ yìí nínú èyí tó ti fún ọ̀gá àwọn láǹfààní láti gba àwọn míín kúnra kí ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú lè túbọ̀ fẹsẹ̀ múlẹ̀ sí i. Lára àwọn ìlànà tó wà fún ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ láti ṣiṣẹ́ pẹ̀lú àjọ ọ̀hún ni pé ó gbọ́dọ̀ jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ondo tàbí kí onítọ̀hún jẹ́ ọmọ Yorùbá tó ti lò tó ó kéré tán ọdún 10 ní ìpínlẹ̀ náà, pípèsè káàdì ìdánimọ̀ tàbí ti ètò ìdìbò, àrídájú owó-orí sísan fún ọdún 3 pẹ̀lú ìwé-ẹ̀rí láti ìjọba ìbílẹ̀ tó ti wá. Àǹfààní ńlá ni yóò jẹ́ fún irú ẹni bẹ́ẹ̀ tó bá ti ṣiṣẹ́ sójà, ọlọ́pàá, sífù dífẹ́ǹsì tàbí ọdẹ ìbílẹ̀ rí. Bákan náà láàyè tún wà fún àwọn oníṣẹ́ ọwọ́ bíi mẹkáníìkì, atúnnáṣe, bíríkìlà, télọ̀, wẹ́dà, awakọ̀ tó ní ìwé ìrìnnà, akùn-ilé-lọ́dà, oníṣẹ́ ọnà àtàwọn míín kí wọ́n lọ́ọ́ forúkọ sílẹ̀ lójú òpó ẹ̀rọ ayélujára wọn tàbí kí wọ́n mú ìwé mo-wá-iṣẹ́-wá lọ sí olú iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́. Ètò ìforúkọsílẹ̀ yìí ni yóò bẹ̀rẹ̀ láàrin ọjọ́ Ajé Monde, ọjọ́ 1 sí ọjọ́ 8 oṣù kejìlá yìí. Lẹ́yìn èyí ni wọn yóò bẹ̀rẹ̀ sí í kàn sí gbogbo àwọn tí wọ́n bá yege lẹ́yìn gbèdéke ọjọ́ tí wọ́n kéde náà. Akọ̀wé ìròyìn fún gómìnà ìpínlẹ̀ Ondo, Ebenezer Adeniyan, ló kọ́kọ́ kéde rẹ̀ lójú òpó rẹ̀ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 28 oṣù kọkànlá yìí pé àwọn ìgbìmọ̀ àpàṣẹ ìpínlẹ̀ Ondo ti fọwọ́ sí i kí wọ́n gba àwọn òṣìṣẹ́ tuntun gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn kí wọ́n lè ró wọn lágbára láti kojú ìpèníjà ètò ààbò tó bá fẹ́ yọjú láti ibikíbi. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.